Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbàrà, ìwọ la gbéga ní àárọ̀ yìí. Ìwọ la fi gbogbo ògo wa fún, ìwọ la fi gbogbo ọlá fún. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló jù bẹ́ẹ̀ lọ lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí, ìwọ la gbéga fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ la gbéga fún àánú ńlá èyí tá a rí gbà lórí ayé wa gbogbo. A fẹ́ fún ohun tó ń ṣe. A fẹ́ fọwọ́ agbára rẹ. A fẹ́ fọwọ́ ògo àtẹwà rẹ lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó ní gbọ́ agbára lọ́wọ́, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Kábíyèsí, ìwọ la yìn lọ́wọ́lọ́wọ́ báyìí fún ohun tó ń ṣe. Ìwọ la yìn fún oore ọ̀fẹ́. Ìwọ la yìn fún àánú ńlá. Ìwọ la yìn fún ògo. Ìwọ la yìn fún ẹwà. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Lónìí, Olúwa bá wa pàdé. Lónìí, Olúwa na agbára ńlá. Lónìí, Olúwa bá àwọn ọmọ yẹn rẹ pàdé. Lónìí, Olúwa na agbára ńlá. Járí ìyanu ògo ìwọ Jésù. Járí ẹwà rẹ, bàbá. Jẹ́ kí orúkọ rẹ kó di mímọ̀. A ó sì gbé ọ ga. Láé lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Láàárọ̀ yìí ni ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn bàbá lógo fún oore ọ̀fẹ́ tó fún wa o. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún àánú látàrí gbà níwájú rẹ̀ ní. Ọba tó fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá, ọba tí ò jẹ́ káyé rí wa mú. Ọba tó ń ṣe lórí ayé rẹ̀, ọba tó ń ṣe lórí ọmọ rẹ̀ gbogbo. Olú tó bẹ̀ láti gba gbogbo ògo, gbogbo ìyìn yẹ Jésù yìí, gbogbo ọlá yẹ alágbára yìí lórí ayé wa. Ọba tó ń pa á mọ́, ọba tó ń dá wa sí, ọba tó fún gbogbo tẹ́ wa lọ́rùn, ọba tó jẹ́ kó oore ọ̀fẹ́ rẹ̀ dájú lórí ayé wa ni. Mo fẹ́ kó gbé Jésù yìí ga láàárọ̀ yìí. Jésù mi ò mọ̀ ṣeun. Jésù mi ò ṣé o. Jésù ò ṣé o. Jésù ò ṣé o. Alágbára gíga, mo yìn ọ́ lógo. Onífẹ̀ẹ́ jùlọ ayé mi, mo yìn ọ́. Ó ṣé o, bàbá. Ó bá dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣé o. Kábíyèsí, mo yìn ọ́ fún oore rẹ o. Èmi balẹ̀ gbẹ̀rún fún yín, Olùgbàlà. Ọlá rẹ̀ béèrè orí mi kò tó sí ìgbàgbọ́. Di ẹ̀kọ́ ìyìn rẹ̀. Àfọ́jú olùgbàlà dé. Ara rẹ̀ ó fàyọ̀ ìrọ̀gbìn sí ìgbàgbọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́. Ó ṣé, bàbá mi, Ọlọ́run tó pọ̀ nígbà tágbára. Wọ́n tó pọ̀ lórí ayé mi, mo yìn ọ́ lógo. Wọ́n tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Kábíyèsí, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ Ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ lórí ayé mi o, lórí ayé wa sá, lórí iṣẹ́ wa o. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Óyá, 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 lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ o, bàbá mímọ́ o, lórí ilé mi o, ọlọ́pẹ́ yẹ. Lórí iṣẹ́ wa o, ọpẹ́ yẹ. Lórí ọmọ rẹ, ọpẹ́ yẹ ọ, bàbá mímọ́. Lórí ìrìnàjò ayé wa o, ọlọ́pẹ́ yẹ. Óyá, óyá, dúpẹ́ lọ́wọ́ Jésù. Bàbá mímọ́, Olódùmarè ńlá. Akọ́dá ayé ohun gbogbo, ìbẹ̀rẹ̀ ohun gbogbo ṣá. Alágbára lórí ayé mi o. Alágbára lórí ayé wa, bàbá mímọ́ o. Ó ṣé, ó ṣé, Olódùmarè ńlá. Ọba ńlá. Arúgbó ọjọ́, Olódùmarè. Àṣẹ ohun gbogbo, agbára ohun gbogbo. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó yá wípé lórí ayé wa, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Lórí ìrìnàjò ayé rẹ ni mò ń wí o. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. O ṣé bàbá, bàbá mímọ́, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Olódùmarè ńlá, bàbá lágbára, ìwọ nìkan lọ. Ó yá, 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 Olódùmarè sá. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Lórí iṣẹ́ mi o, bàbá, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Nínú ilé wa o, bàbá mímọ́ o, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. O bá fọpẹ́ fún o, ìfún, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó ṣé Olódùmarè ńlá, bàbá, ìwọ ni. Alágbára mi, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Aláàánú ayé wa ni bàbá o, ìwọ nìkan lọ. Ó yá, yá, ó yá, lórí ayé rẹ, ìwọ nìkan lọ́pẹ́. Ó yá, fífún sẹ́, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Tí èèyàn bá mọ inú rò dáadáa, yóò mọ pẹ́ dù. Bẹ́ẹ̀ kó ronú oore tó ló wá ṣe lórí ayé rẹ ni. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore tó ṣe lórí ayé ọmọ rẹ gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún ayé rẹ. Olúwa ṣeun o. Aláàánú ayé mi ò mà ṣe é. Ìwọ la fi gbogbo ògo fún. Alágbára gíga Jésù tó pọ̀ nípa àtagbára. Ó ṣé o, ó ṣé bàbá. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Olódùmarè sẹ́? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? O bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ sẹ́ lọ́wọ́ Olódùmarè ńlá.
Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bàbá, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ o láti gba ògo. Ìwọ ló yẹ, dádì, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba gbogbo ògo. Ìwọ ló yẹ, bàbá, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ láti gba ògo. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó pọ̀ nígbà tí agbára ṣẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ láàárọ̀ yìí. Ó mọ̀ tó jí ọ sí ìmọ́lẹ̀ àlàyé. Dúpẹ́ owó pé ọmọ lójú àlá. Ìwọ tó ò tí ì sùn, yóò kúkú pọ̀ ọmọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun o. Ọlọ́run mi ó ṣé o. Kábíyèsí ó ṣé, mo yìn ọ́. Mo gbé ọ̀gá láàárọ̀ yìí. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni tí pa Ísírẹ́lì mọ́ tí kì í tòògbé. Bẹ́ẹ̀ ni kì í sùn. Alágbára lórí ayé rẹ ni. Jésù, mo yìn ọ́. Kábíyèsí ó ṣé o. Bàbá, mo yìn ọ́. Kábíyèsí ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọpẹ́ ò kì í pọ̀ jù. Mo mọ̀re Olúwa, mo mọ̀re. Ọwọ́ mi lókè máa fi gbé ọ̀gá. Mo mọ̀re. Ijó mi màrè máa fi gbé ọ̀gá. Mo mọ̀re. Ọlọ́run fẹ́ kí ẹ hàn ẹ o. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Oníyìn ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Ọlọ́run gbogbo ayé o. Mo yìn ọ́ o, dúpẹ́. Òun lọ́pẹ́lọpẹ́ yẹ o. O ṣé bàbá, kábíyèsí o ṣé o. Ọlọ́run gbogbo ayé ò sẹ́, mo yìn ọ́ o. Sọ fún Olúwa dárí gbogbo àṣírí mi jì mí. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ rí ọ lónìí. Gbogbo agbára tí ò ní gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo ìwà mi, ohunkóhun èyí tí mo ń ṣe tí ò ń jẹ́ kí ògo rẹ hàn lórí ayé mi. Bẹ́ẹ̀ kó sọ fún Jésù kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ẹ́. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kí ọlá rẹ farahàn lórí ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kí ògo rẹ tàn lórí ayé mi sẹ́. Bẹ́ẹ̀ kó sọ fún Jésù kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Olúwa dáríjì mi. Gbogbo àṣírí mi gbogbo láàárọ̀ yìí. Ẹlẹ́ṣẹ̀ ni mí, Olúwa, mo mọ ara mi lọ́wọ́lọ́wọ́. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run kí a lè bẹ̀rù rẹ̀. Ọlọ́run, mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ. Ṣùgbọ́n dáríjì mí. Olúwa, mo ṣẹ̀ sí ọ, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Sọ fún kó dáríjì ọ́. Tá bá ní àlẹ́ ṣẹ̀ gbé pé à ń tanra wa jẹ ní o. Ó ní òtítọ́ kò kún sínú wa.
Lóṣù bàtà bá mara gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, olódodo láti dárí àìṣedé ibojì. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dáríjì mí sẹ́. Dáríjì mí. Olúwa, dáríjì mí. Olúwa, dáríjì mí. Jésù, dáríjì mí. Dáríjì mí, bàbá. Jésù, dáríjì mí. Mo ti máa wẹ́lẹ́ṣẹ̀ ni mí sá. Olúwa, dáríjì mí o. Ó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Jésù yìí. Mo ti mọ̀ pẹ̀lẹ́ṣẹ̀ ni mí. Olúwa, dáríjì mi o. Mo ti mọ̀ sá pẹ̀lẹ́ṣẹ̀ ni mo jẹ́. Olúwa, ó dáríjì mi o. Ó bá béèrè lọ́wọ́ Ọlọ́run. Mo ti máa ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa, dáríjì mi o. Ó yá, ó yá, ó yá, sọ pé kẹ̀mí máa bọ̀, máa bọ̀ nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí máa kó máa bọ̀ sẹ́. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta ìtẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta ìtẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ kí ọ̀tá tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú ayé mi lọ. Ó yá ó, ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ̀tá ìtẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Béèrè fún agbára ńlá tí ń gbé ayé ẹni wọ̀. Agbára tí ń gbére fún ayé ẹni. Agbára tí kì í dojú tẹni. Bẹ́ẹ̀ kó béèrè fún agbára yẹn lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mọ́ kó wọnú ayé rẹ. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ayé mi. Olúwa, gbé mi wọ̀ bí iná. Orúkọ Jésù dáadáa. Agbára Ọlọ́run máa bọ̀ sínú ayé mi. Olúwa, gbé mi wọ̀ bí iná. Ẹ̀mí rẹ kó wọnú ọkàn mi lọ. Orúkọ Jésù mi tó wà sẹ́. Agbára Ọlọ́run máa bọ̀ nínú ayé mi. Olúwa, sọ̀kalẹ̀ wá. Orúkọ Jésù, kí agbára Ọlọ́run kó wọnú ayé rẹ. Kí ẹ̀mí má kó gbé ọ wọ̀ bí iná. Agbára tí n fi ní ṣìwàwù. Ẹ̀mí tí mi fi ní ṣìṣe. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Èyí tí fi tí ọ̀tá mi ó fi di ìtẹ̀mọ́lẹ̀. Ó yá, ó yá, porúkọ Jésù. Agbára tí ń fi wù ọ́ ní gbogbo ọ̀nà. Agbára tí ń fi tẹríba fún ọ. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ̀mí máa bọ̀ ní ayé mi. Wọ́n fi ayé mi ṣebùgbé. Ó yá, lórúkọ Jésù. Orúkọ Jésù sẹ́. Wá gbé mi wọ̀. Wá wọnú mi. Mo ní wá gbé mi wọ̀. Mo ní wá wọnú mi.
Wá gbé mi wọ̀. Wá wọnú mi. Wá gbé mi wọ̀. Bàbá, wá wọnú mi o. Olúwa gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run, Olúwa wọ̀ nínú mi. Olúwa gbé mi wọ̀. Óyá, óyá, óyá o, wá wọnú mi. Wá gbé mi wọ̀. Bàbá, ẹ porúkọ Jésù. Olúwa, tún ọ̀nà ayé mi tò fún mi lónìí. Olúwa, tún ìrìn àjò ayé mi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé tóun bá ba lọ bẹ́ẹ̀ yẹn, bí tí èèyàn bá ń ba bó ṣe ń ba lọ yẹn, ó mọ ibi tí ó já sí. Olúwa, tún ìrìn àjò ayé mi tò, tún ayé mi ṣe. Orúkọ Jésù mi tó wà sẹ́ pé tó pọ̀ nípa àti agbára kó tún ìrìn àjò ayé rẹ tò. Olúwa, tún ìrìn àjò ayé mi tò. Olúwa, tún ayé mi ṣe. Orúkọ Jésù mi tó wà sẹ́, ọba tó pọ̀ nípa àti agbára, ó yá, tún ìrìn àjò ayé mi tò. Olúwa, tún ayé mi ṣe. Gbogbo ohun tó ti wọ́, gbogbo ohun tó ti dàrú, gbogbo tí ń lágbára lórí rẹ̀, ohun tó ò lè túnṣe fún ara rẹ̀, kí Ọlọ́run kó túnṣe ní àárọ̀ yìí. Olúwa, tún ìrìn àjò ayé mi tò. Olúwa, tún ayé mi ṣe. Ọlọ́run, lanu kó gbàdúrà sẹ́ kí Ọlọ́run kó tún ìrìn àjò ayé rẹ tò. Olúwa, tún ìrìn àjò ayé mi tò. Olúwa, tún ayé mi ṣe. Orúkọ Jésù ni kí Ọlọ́run ọ̀run kó tún ìrìn àjò ayé rẹ tò fún ọ. Ẹni tó pọ̀ nípa àti agbára. Olúwa, tún ìrìn àjò ayé mi tò. Olúwa, tún ayé mi ṣe. Orúkọ Jésù ní tó wà. Kí Ọlọ́run ọ̀run kó tún ìrìn àjò ayé rẹ tò. Kólúwa kó tún ayé rẹ ṣe. Olúwa, tún ìrìn àjò ayé mi tò. Olúwa, tún ayé mi ṣe. Orúkọ Jésù, kó tutù ní ọdún yìí. Ìrìn àjò ayé rẹ ní. Olúwa tutù. Olúwa tún ṣe. Olúwa tutù. Olúwa tún ṣe. Let God begin to repair and let God begin to renew the journey of your life. Ìrìn àjò ayé rẹ. Olúwa, tún ìrìn àjò ayé mi tò. Olúwa, tún ayé mi ṣe. Orúkọ Jésù mi tó wà sẹ́. Kẹ́ni tó ṣẹ̀dá rẹ kó tún ìrìn àjò ayé rẹ tò. Kó tún ayé rẹ ṣe ní ọdún yìí. As the Lord begin to repair. Olúwa, tún ìrìn àjò ayé mi tò. Olúwa, tún ayé mi ṣe. Gbogbo ohun tó ti wọ́ o, gbogbo ohun tí ayé ti dàrú mọ́ mi lọ́wọ́. Ó yá, lórúkọ Jésù. Olúwa, tún tò tẹ́ tún tò sẹ́ lórí ayé mi. Ask God to begin to repair. Ask you God to begin to renew. In the name of Jesus. Gbogbo ohun tó ti wọ́, ohun tó ti wọ́ ní ìrìn àjò ayé mi. Ní kòtẹ́lì àbàwò sàtà, ní kèrè kèrè kàtà, gbogbo ìpìlẹ̀ tí ò dá. Ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àfi kí Olúwa kó tutù. Àfi kí Ọlọ́run kó tú ìrìn àjò ayé wa tò. The Lord is time for God to repair. He say if the foundation is faulty, so whatever that you build on it is failure. If the foundation is not good, it will not bring any good result to your life. That's why God need to go to the foundation of your life. That's why God to go to the to work on the journey of your life. Kó bẹ́ẹ̀ tutù, kó tún ìrìn àjò, to repair, to renew. So kó lè borí já, kó lè débi ayọ̀ tó ń fẹ́ láyé.
Ẹ porúkọ Jésù ni. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, bá ń tún ìrìn àjò ayé mi tò fún mi. Olúwa, tú ayé mi ṣe. Gbogbo ìpìlẹ̀, gbogbo ìpìlẹ̀ tí ń mì, gbogbo ìpìlẹ̀ tí ò lè gbére dúró, gbogbo ìpìlẹ̀ tí ò lè múre dání. Ai Masaida, every faulty foundation. Oh yeah, let God begin to repair. Ẹ porúkọ Jésù. As the name of Jesus Christ. Olúwa, tún ìrìn àjò ayé mi tò fún mi. Olúwa, tún ayé mi ṣe. Gbogbo tó ti wọ́ ní ìrìn àjò ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ai Màtàlíà bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ti gbé orí síbi tí ó yẹ kó gbórí sí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Arábìnrin kan, a jọ ń sọ̀rọ̀ ọjọ́ kan. Bẹ́ẹ̀ nítorí pé ó mọ̀ mí dáradára. Bẹ́ẹ̀ nítorí pé ó mọ̀ mí. So bí a kò kà ọ̀rọ̀ yẹn sí. Bí a ti ń sọ̀rọ̀, Olúwa sọ fún mi, ó kàn sọ fún mi bí ọ̀rọ̀ general thought. Bí ọ̀rọ̀ mo kọ pé ibi tó wà yẹn kò sí nǹkan kan bẹ̀ fún ọ. Bí akọ̀rò péré ni. Pé ibi tó wà yẹn kò sí nǹkan kan bẹ̀. Ṣùgbọ́n bóyá nítorí pé ó kọ̀ pé kí ni wọ́n sọ ìjọ, what are you talking about? Pé kò sí nǹkan kan bẹ̀ o. Ọ̀rọ̀ mo kàn sọ bí ọ̀rọ̀ jẹ́ bí ọ̀rọ̀ mi take it síbẹ̀ pé Olúwa ọkọ̀ ní ibi tó sì wà yẹn kò sí nǹkan kan bẹ̀. Pé kò sí nǹkan kan bẹ̀. Ṣùgbọ́n bí ọ kò take it serious. Èmi náà kò ṣáà sọ̀rọ̀ and I just close the chapter. Àfi kí Ọlọ́run ṣe lónìí ni. Gbàdúrà ohun tó bá ti wọ́ láyé, pé ibi tó bá ti wọ́ ẹnìkan náà túmọ̀ ohun tó bá ti wọ́ kò lè sí nǹkan kan. If you are in the wrong place in life, you can never get the right thing because you are in the wrong place. If someone is doing the wrong thing, he can never get the right result. It's not possible to be doing the wrong thing and have the right result, to have a right result. No. That's why God need to repair your life. That's why God to renew your life. That's why God need to rearrange your life. Èèyàn méjì náà ni ẹnì kejì. I'm just making an example for you just to know how to pray. So ẹnì kejì náà dúró. Náà gba àbí nǹkan ó jẹ́ pé nǹkan gidi mo máa nǹkan gidi máa rí láìsọ mi. Bẹ́ẹ̀ ni, nǹkan gidi ni. But just for direction, kẹlòmíì bá gbọ́. So God is preventing them not to fall into a pit. At least ẹ̀pọ̀n gbọ́ràn. Wọ́n fẹ́ ṣe kinní báyìí. Mo ní ẹ̀ ń tara yín ni o. Kò sí nǹkan kan. Gbàtẹ́ni yẹn padà dé tó ṣe gbogbo ẹ̀, ó rìnrìn àjò ẹ̀ tó ṣe, ẹ sì sọ. Bẹ́ẹ̀ ni, tí ìrìn àjò yẹn bá ti wọ́, ká ní mo ti mọ̀ ní. Ẹ porúkọ Jésù sẹ́. Lord, repair. Lord, renew. Olúwa, tún ìrìn àjò ayé mi tò fún mi. Wo tí mo gbórí sí. Gbogbo tí mo wọ̀ lọ tí ò fẹ́ múre jáde fún mi. Ó yá, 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 ó yá. Ayaba kàtàkárí àbókà fíòrò sáìdà. Ìrìn àjò tí mo rìn kí tèlí kàtà. Èyí tí ayé ò fẹ́ kó mú èso rí jáde. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, tún ìrìn àjò ayé mi tò fún mi. Ai Matalia kíndàbà ushatele bokaba. Ask the Lord to begin to repair and renew gbogbo tó ti wọ́, gbogbo tó ti bàjẹ́, gbogbo pàǹdà tí ayé gbélé ọ lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Olúwa, tún ìrìn àjò ayé mi tò fún mi. Ask the Lord to repair. Ask the Lord to renew the journey of your life. Ó yá, porúkọ Jésù yẹn. Olúwa, tún ìrìn àjò ayé mi tò fún mi. Porúkọ Jésù. Ẹni tó pọ̀ nípa àti agbára. Ó yá, tutù ní ọdún yìí. Porúkọ Jésù sẹ́. Olúwa, tún ìrìn àjò ayé mi tò fún mi. Ask the Lord to begin to repair. Ask the Lord begin to renew the journey of your life. Ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń tutù. Ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń tutù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ ẹnìkan gbàdúrà.
Olúwa, mú ọwọ́ ibi kúrò lórí ayé mi. Olúwa, mú ọwọ́ ìkà ènìyàn kúrò. Lord, remove every evil hand from my life. Ẹni tí ọ̀tá bá gbé ọwọ́ lé ìrìn àjò rẹ̀, ó wá kú bí yóò ṣe rí. Ẹni tí Sàtánì bá gbé ọwọ́ lé ìrìn àjò rẹ̀, ó wá kú bí ó ṣe ṣe. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run, mú ọwọ́ ọ̀tá kúrò lórí ọ̀rọ̀ mi. Gbogbo agbára tó mú nǹkan le fún ọ láyé. Gbogbo agbára tó fẹ́ kó rọrùn. Àwa dàbí pé àbí Olúwa ẹnìkan ni. Is it only you? Is it only me? Kò yẹ àwa dàbí pé wọ́n nìkan ló mọ̀ ọ́n ṣe. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò lórí ọ̀rọ̀ mi. Remove every evil hand. Remove every evil hand. Mú ọwọ́ májẹ̀mú òkùnkùn kúrò lórí ayé mi. Remove every hand of darkness, every evil covenant, every evil covenant, every evil hand. Remove it from my life. Olúwa, mú ọwọ́ àṣetì kúrò ní ìrìn àjò mi. Olúwa, mú ọwọ́ àmúbọ́ kúrò lórí ayé mi. Orúkọ Jésù, àkókò ti tó. It's time, O God. Láàárọ̀ ẹni bá mú kúrò. Ẹ o, orúkọ Jésù, láàárọ̀ ẹni kó mú kúrò. Orúkọ Jésù, láàárọ̀ ẹni kó mú kúrò. Lónìí ni kó mú kúrò. Lórí iṣẹ́ mi ni kó mú kúrò. Ask the Lord to remove it. Ní orúkọ Jésù, ọwọ́ ìkà ènìyàn, ọwọ́ ẹni bí, ọwọ́ Sàtánì, ní orúkọ Jésù, ọwọ́ gbèsè. Ó yẹ Olúwa mú kúrò lórí ayé mi sẹ́. Ask the Lord to remove. It's time for God to remove it. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kúrò. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kúrò. Orúkọ Jésù, Olúwa mú kúrò. Ọwọ́ ibi ènìyàn, every evil hand from my life, every evil hand from my home, every evil hand from my life of my children. Orúkọ Jésù, ó dá kí Ọlọ́run kó mú ọwọ́ ibi èèyàn kúrò lórí ayé rẹ. Lord, remove it. Remove evil hand from me. Olúwa, mú ọwọ́ ìkà èèyàn kúrò lórí ọ̀rọ̀ mi. Ní orúkọ Jésù, gbogbo ọwọ́ tí ń dààmú mi, every hand that trouble my life, every hand that trouble my work, every hand that trouble my journey. Ní orúkọ Jésù, Olúwa, mú ọwọ́ ìkà èèyàn kúrò lórí ayé mi. Ó bá lanu kó gbàdúrà. Gbogbo ọwọ́ májẹ̀mú àṣetì, gbogbo májẹ̀mú kú àtọ́jọ́, ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú ọwọ́ àìsàn, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Torí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá. Owó ọ̀sán. Let God heal you. Let God repair. Let God renew. Wò mí sàn o, wò mí sàn. Alágbára, gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá, lórí ìwòsàn ni mo. Why are you here this morning? Lórí ìtúsílẹ̀ ni mo ṣe wá o, Olúwa. Torí ìmúláradá ni mo ṣe wá o, Olúwa. Wò mí sàn o, wò mí sàn. Alágbára, gbà mí là o, gbà mí là. Torí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, wò mí sàn. Ayé mi ń fẹ́ àtúnṣe. Olúwa, wò mí sàn. Ask the Lord Jehovah God to heal you. Ask the Lord Jehovah God to deliver you. Ask the Lord. Orúkọ Jésù dáadáa. Ask the Lord to heal you. Ask the Lord to deliver you. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù sẹ́. Olúwa, wò mí sàn. Olúwa, gba ayé mi là. Ask the Lord to heal you. It's time for your healing. It's time for your deliverance. It's time for God to renew.
It's time for God to repair. It's time for God to move your life forward. Ó na kí Ọlọ́run kó mú ayé rẹ tẹ̀síwájú. Ó na kí ayé rẹ kó gba nínú ọdún yìí. Olúwa, wò mí sàn. Gbogbo ayé tí ń ṣe àìsàn lọ́wọ́lọ́wọ́. Gbogbo ìrìn àjò èèyàn tí ń ṣe àìsàn. Lord, let there be healing, O God. Let there be healing, O God. Somebody pray. Let there be healing. Let there be deliverance, O God. Olúwa, wò mí sàn. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, wò mí sàn. Somebody pray. Lift your voice to God. The Lord God of heaven to heal you. The Lord God of heaven to deliver you. In the name of Jesus. The Lord God of heaven to prosper your life. The Lord God of heaven to move your life forward. Orúkọ Jésù sẹ́. Olúwa, wo ayé mi sàn. Olúwa, wo ọ̀nà mi sàn. Olúwa, tú ayé mi ṣe. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Ask the Lord to visit your life. Ask the Lord to change the story of your life. Ask the Lord to do something great for you. Ask the Lord to do something new in your life. Orúkọ Jésù. Olúwa, wo ayé àwọn èèyàn yìí sàn. Olúwa, wo ayé àwọn èèyàn yìí sàn. Olúwa, wo ayé àwọn èèyàn yìí sàn. Olúwa, mú èrè àwọn èèyàn yìí fún wa. Orúkọ Jésù. Olúwa, wo ayé àwọn èèyàn yìí sàn. Orúkọ Jésù dáadáa. Olúwa, wo ayé wa sàn. Olúwa, wo ayé wa sàn. Olúwa, wo ayé wa sàn. Olúwa, tú ayé wa ṣe. Olúwa, wo ayé wa sàn. Olúwa, tú ayé wa ṣe. Olúwa, wo ayé wa sàn. Orúkọ Jésù. Olúwa, wo ayé wa sàn. Ask the Lord to repair your life. Ask the Lord to renew your life. Orúkọ Jésù. Olúwa, wo ayé mi sàn. Olúwa, wo ọ̀nà mi sàn. Ó dá kí n sàn ní ọdún yìí. Ó dá kí n sàn. Ó dá kí iṣẹ́ mi sàn. Gbogbo iṣẹ́ tó ṣàìsàn. Gbogbo ayé tó ṣàìsàn. Gbogbo orí tó ṣàìsàn. Gbogbo ìrìnàjò tó ṣe àìsàn. Olúwa, wò wá sàn. Gbogbo ọkàn tó ṣe àìsàn. Gbogbo àgọ́ ara tó ṣe àìsàn. Àní gbàdúrà kó béèrè fún Ọlọ́run. Your healing, your deliverance before the Lord. Béèrè fún ìtúsílẹ̀ rẹ. Béèrè fún ìwòsàn rẹ. Béèrè fún ìmúláradá rẹ níwájú Olúwa láàárọ̀ yìí. Olúwa, wo ayé mi sàn. Olúwa, wo ọ̀nà mi sàn. Olúwa, wo ìrìn àjò mi sàn. Olúwa, wo ayé mi sàn. Father, heal me, O God. Father, deliver me, O God. In the name of Jesus. Somebody lift your voice and pray. The Lord God of heaven to heal you. The Lord God of heaven to deliver you. The Lord God of heaven to set you free. Béèrè fún ìwòsàn lórí ayé rẹ ni. Mo ní kó béèrè fún ìwòsàn nínú ìrìn àjò rẹ ni. Ask for the healing. Ask for the healing. Ask for the healing. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tú tèmi ṣe fún mi. Láàárọ̀ yìí, Olúwa, tú tèmi ṣe fún mi. Ask the Lord to repair your life. Olúwa, tú ọ̀rọ̀ mi ṣe fún mi, bá ń ṣe tèmi fún mi. Ó ṣáà ní nǹkan tó bá tó fẹ́ kó ṣe. Whether you are believing God for more, it's two things. Whether you are believing God for more or you want God to repair. It has to be two. Whether you are believing God for more, kò lè nǹkan méjì náà ni bí kọ́lọ́run kó o fẹ́ kọ́lọ́run kó bùkún ẹ ìkíní, tàbí kọ́lọ́run bẹ tú nǹkan ṣe. It has to be two in life. It can't be more than that. Kó túṣe or kó bùkún. It can't be, kò lè ju méjì yẹn lọ. Ẹni tí ayé ẹ tí iṣẹ́ ò lọ́wọ́, ó fẹ́ kó túṣe. Ẹni tí ò lálàáfíà lé ọkọ, ó fẹ́ kó túṣe náà ni. Ẹni tí ò sì ní tẹ́kọ̀ wà, ó fẹ́ kọ́lọ́run kó bùkún. So it can be two prayer, two prayer ní nǹkan Ọlọ́run túṣe, nǹkan Ọlọ́run tó add more. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ṣe tèmi fún mi, bàbá. Ó yá, ṣe tèmi fún mi. Let God begin to do your own. The Lord must perfect your life. Ó dàn kó mú ayé rẹ, kó mú re jáde mẹ́. Ó dàn kí májẹ̀mú Ọlọ́run kó ṣẹ lórí ọ̀rọ̀ mi. Ó dàn kí májẹ̀mú Ọlọ́run kó ṣẹ lórí ayé mi. Ó dẹ̀ kó mú ayé mi kó nú ìráhùn. Ẹ pe orúkọ Jésù. Ó dàn kí ayé kó lówà kó mú ayé rẹ kó nínú ìráhùn. Lórúkọ Jésù, the Lord should bring your life out. Lepranda yakatayabo. Masonde rebakayabakaba. Ask the Lord to bring your life out. Nikerieboka purusaida. Out of failure, out of murmuring. Ní orúkọ Jésù, out of disappointment. Orúkọ Jésù, Olúwa, mú ayé mi jáde kúrò ńbẹ̀. Olúwa, mú ìran mi jáde. Ask the Lord to bring your life out. Orúkọ Jésù, Olúwa, mú ayé mi jáde. Ní orúkọ Jésù, jẹ́ ń jáde. Ní òpó ẹrú yìí, jẹ́ ń jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ ń jáde. Somebody pray. Somebody lift your voice to God. That the one that created you. Ó yá, mú mi jáde, bàbá. Nínú ọdún yìí ni tọmọtọmọ tọmọtọmọ tilétilé. Mú mi jáde lọ́wọ́ àṣetì yìí.
Gbogbo ogun tó ní kó o kú, kí má kó o kú sínú àṣetì, gbogbo agbára tó ní kó o kú sínú àìrọ́mọbí, ní orúkọ agbára náà kó ṣègbé. Ask the Lord to bring you out. Olúwa mú mi jáde. Olúwa mú mi jáde. Gbogbo májẹ̀mú tó so mí mọ́bẹ̀. Every covenant that tie your life down, every covenant that tie your dream down to that very thing that you don't like, to that very thing that you don't want your life, every covenant, gbogbo májẹ̀mú tó so ayé mi mọ́ bẹ́ẹ̀, tó so ayé mi mọ́ ní àìníwèé, láì láṣeyọrí, gbogbo agbára tó so ayé mi mọ́ bẹ́ẹ̀, orúkọ Jésù dáadáa mẹ̀ṣẹ́dí abakinteye lè bíríndòkó pirusata. Ó yá, ó yá, ó yá, mú mi jáde, bàbá. Ask the Lord to bring you out this night. Olúwa fi òru yìí mú mi jáde. Olúwa fi òru yìí mú mi jáde. Olúwa fi òru yìí mú mi jáde. Olúwa fi àárọ̀ yìí mú mi jáde. Father, use this hour, use tonight to bring me out. Tonight, bring my life out of failure. Ẹ mú mi jáde ní oko ẹrú. Ẹ mú mi jáde lọ́wọ́ àṣetì. Ẹ mú mi jáde lọ́wọ́ àmúbọ́. Ẹ porúkọ Jésù bí tẹ́ wá sẹ́. The Lord should bring you out, out of failure, out of stagnancy, out of disappointment, out of power that is robbing you of blessing. Ẹ porúkọ Jésù. Father, it's time, bring my life out. Ẹ mú mi jáde ní ipò tí mo wà yìí. Porúkọ Jésù. Ẹ mú mi jáde. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Ẹni kí ló fẹ́ sọ ẹ̀fà tí yẹn lẹ̀, kò sí nǹkan tó máa ṣe láàrin ẹ̀jẹ̀. Don't mind her, there is no she, no, leave her alone. Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Ìwọ ni kó bá gbàdé pé òrówó dá láàrin gbogbo wa. Oh, you don't have nothing to give among us. You are the one that will just take care of those people that will wash the plate. You monitor those that will pack the chair. Ṣé kí n dúró síbi oúnjẹ? Ah, no, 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 má débẹ̀. Elébi ni a kó gbóúnjẹ lọlé. Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Ó tó gẹ́. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bíràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Ó yá, Elédùmarè, èmi ò ṣẹ́, no more slavery. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Lórílẹ̀‐èdè yìí, lẹ́nu iṣẹ́ mi o, láàrin ọmọ ìyá, no more slavery, no more stagnancy, no more disappointment. Óyá, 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 Olódùmarè ńlá. Mi ìṣerú mọ́, mi ìrẹ̀yìn mọ́, mi ìṣerú mọ́. Ò bá gbàdúrà sẹ́. Yí ìpín ayé wa padà, Olódùmarè o, bàbá mímọ́. Óyá o, ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Óyá, óyá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò gbúdọ̀ yàtọ̀ láàrin ẹbí sẹ́. Elédùmarè, èmi ò ṣẹrú Mọ́ o bàbá Elédùmarè, èmi ò ṣẹ̀rú mọ́ láyé mi. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹ̀rú mọ́ o. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ gbére fún mi, Olódùmarè ńlá. Ó yá, gbàdúrà, ò gbúdọ̀ ṣẹ̀rú mọ́. No more slavery, no more disappointment in your life. Lórí ayé rẹ ni ò gbúdọ̀ ṣẹ̀rú mọ́. Àwọn ọmọ mi ò gbúdọ̀ lẹ́tọ̀, gbúdọ̀ lẹ́yìn láyé. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹ̀rú mọ́ o. Óyá óyá, Olódùmarè, èmi ò ṣẹ̀rú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹ̀rú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹ̀rú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹ̀rú mọ́ láyé mi. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹ̀rú mọ́ o. Ó yá, gbé ayé wa dìde, gbé iṣẹ́ wa dìde. Ó yá ó yá, gbé ilé wa dìde, gbé ọmọ wa dìde, Olódùmarè ńlá. A ò ṣẹ̀rú mọ́. No more failure, no more stagnancy, no more barrenness, no more disappointment in the name of Jesus. Mi ò ṣẹ̀rú mọ́, mi ò rẹ̀yìn mọ́, mi ò jẹ́ iye orí mo jẹ́, mi ò jẹ́rù mọ́ láyé bàbá mi mọ́. Óyá óyá, Elédùmarè, èmi ò ṣẹ̀rú mọ́ o. Elédùmarè, mo kọ ipò ẹrú láyé mi. Elédùmarè, èmi ò ṣẹ̀rú mọ́ o. Ó di dandan sá. Elédùmarè, èmi ò ṣẹ̀rú mọ́ láyé mi. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹ̀rú mọ́ o. Èmi ò ṣẹ̀rú mọ́ sẹ́, èmi ò ṣẹ́. Ó yá, wí tiẹ̀. No more slavery, no more barrenness mọ́ o. No more disappointment in the name of Jesus. Èmi ò ṣẹ̀rú mọ́ o. Lórílẹ̀‐èdè yìí, mo gbàdúrà o. Èmi ò ṣẹ̀rú mọ́ o. Láàrin ẹbí, Ọlọ́run mi, èmi ò ṣẹ̀rú mọ́ o. Óyá óyá, lórúkọ Jésù. Ah! Ó bá wí tiẹ̀. Olódùmarè, bá mi ṣe tèmi láyé, mi ò ṣẹ̀rú mọ́ o. Láàrin ọ̀rẹ́, óyá óyá óyá, èmi ò ṣẹ̀rú mọ́ o. No more slavery, no more disappointment. Óyá, lórúkọ Jésù ni mo gbàdúrà, èmi ò ṣẹ̀rú mọ́ o. Lift your voice and tell your God, èmi ò ṣẹ̀rú mọ́ o. I say cry to him. Oh, èmi ò ṣẹ̀rú mọ́ o. Olódùmarè, jọ̀wọ́ ṣàánú ayé mi, èmi ò ṣẹ̀rú mọ́ o. Ẹ Olúwa, mú mi jáde nínú ipò tí mo wà yìí o. Lord, bring me out. Ẹlòmíì, ipò tó wà táyé ń pity ẹ̀. Ìwọ lọ làwọn èèyàn ń pity. Sister kínní kò róúnjẹ jẹ, àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí. No, the people begin to pity your life. Why? Why? No, they don't have to bring your. No, they don't have to pity me. I'm a channel of blessing. Oh, no, I'm just pity that sister. She's been waiting. Why do you have to pity my life? No, I refuse to be. Aláyọ̀ ni mí. Aláyọ̀ ni mí. Your life should be a joy. No people, oh, let's just pray for her. Let us not continue lifting her. There's nothing bad for people to pray for you. But there is something great in your life. Not people should pity your life. Àǹtí yẹn ti brother yẹn ti pẹ́, àǹtí yẹn ti pẹ́ lórílẹ̀‐èdè yẹn that's been there for so long in that country. She's been there. She's been working that the same job for many years. People are pitying your life. No. Mi ì ṣẹrú mọ́ o.
Mi ì ṣẹrú mọ́, bàbá. No more, no more that anyone, no more, no more. My life will not be enslaved. Ayé mi ò gbúdọ̀ sínú pẹ̀rú mọ́. Ẹni ògo ni mí, orí ni mí. No more, no more. Something great must happen to you. Ayé mi láti tàn jáde bí òrùn fún ògo ni. Orúkọ Jésù, I refuse to remain bound. I refuse to remain down. I refuse to remain bound. I refuse that failure to continue my life. Ipò tí ò tẹ́ lọ́rùn yẹn, ó yá, sọ fún Jésù. Olúwa, mi ì ṣẹrú mọ́ láyé mi o. No more slavery, no more disappointment in my life. No more disappointment in my home. Ó dandan, mi ì gbúdọ̀ ṣẹrú mọ́. Mi ì gbúdọ̀ ṣẹrú mọ́ láàrin ẹbí. Orúkọ Jésù, mi ì gbúdọ̀ ṣẹrú mọ́ láàrin ọ̀rẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Ire mi jáde. Ire mi wá. Let your blessing overflow. Orúkọ Jésù. Ire mi jáde. Ire mi máa bọ̀ wá. Ẹ porúkọ Jésù. Màyá yàbàyà. Lèdè lèdè lè sá tòtò yẹ. Màyá gàbàyẹ kàtà. Tèrí bàkàntẹ̀lẹ́à. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. The Lord is telling me, I will not go details on this, and I will just pray. I'm not going to go details on this, but I just want you to pray. If I mention it because you tí n bá sọ, you can. I know many. I'm hearing a state in Nigeria, and it's a very popular state. Hallelujah. So if I many of us can be here, it's a very, very popular state, one of the popular states in Nigeria. Máa gbá dárúkọ ọ̀pọ̀lọpọ̀ ló lè wá láti orílẹ̀-èdè yẹn, so there's no need to go there. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Lórílẹ̀-èdè mi, Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Gbogbo tá a sọlẹ̀ ayé mi sí. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Ask the Lord to destroy every works of the devil. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Lórílẹ̀-èdè Èkó, Olúwa bàjẹ́. Tí mo ti sọ àbí? Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Gbogbo tí a bá ṣe lára mi, ohun tá a bá ṣe nínú ayé mi, ohun tá a bá ṣe sí ìrìn àjò mi lórílẹ̀-èdè yẹn, Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Lórílẹ̀-èdè yẹn, Olúwa bàjẹ́. Lóye, Olúwa bàjẹ́. Ìrìn àjò ayé mi ò gbúdọ̀ dàrú. Ìrìn àjò ayé mi ò gbúdọ̀ bàjẹ́. Destroy it, O God. Orúkọ Jésù. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Ask the Lord kó bàjẹ́ gbogbo iṣẹ́kíṣẹ́. Yáyà bàbà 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 bàbá. Lẹ́ńpẹ́rẹ́dọ́kọ̀ pẹ̀rù sátayàbọ̀. Gbogbo iṣẹ́kíṣẹ́, gbogbo iṣẹ́kíṣẹ́, Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́, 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 bàjẹ́. Destroy the works of the devil. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Ó yá, bàjẹ́. Ask the Lord to destroy them. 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 Orúkọ Jésù bàjẹ́. Orúkọ Jésù bàjẹ́. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹnìkan gbàdúà, sọ fún Ọlọ́run. Ọlọ́run, jọ̀ọ́, tú mi sílẹ̀ níbi tá a dé mi mọ́. Somebody, I want you to pray that Lord, release me where you have been bound, where you have been tied down, where you have been caged, where your life have been cornered. Ẹnìkan fẹ́ kó gbàdúrà mi, Olúwa, tú mi sílẹ̀ níbi tá a dé mi mọ́. Ask the Lord to release you where you have been bound, where you have been tied down. Olúwa, tú mi sílẹ̀ níbi tá a dé mi mọ́, ibi tá a bá dé ọ mọ́ o. Olúwa, tú mi sílẹ̀. Kó gbàdúrà mi tó wà sẹ́.
Olúwa, tú ìrìn àjò ayé mi sílẹ̀ ibi tá a bá dè mọ́. Ah, Olúwa, tú mi sílẹ̀ níbi tá a bá dè mí mọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi sílẹ̀ o. Ìgbà mẹ́ta wàá gbàdúrà yẹn. You're going to pray that prayer three times. And the Lord Jehovah God will set you free. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, lóru èní, nínú agbára ńlá, ẹ tú mi sílẹ̀ ibi tí a bá dé ayé mi mọ́. Ibi tí a bá dé mi mọ́ bí ìkòkò. Ibi tí a bá dé ìrìn àjò ayé mi mọ́. Ask the Lord to set you free where you have been tied down. In any areas of life that your life have been caged. Olúwa, tú mi sílẹ̀ níbi tí a bá dé ìrìn àjò ayé mi mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Tú mi sílẹ̀. Olúwa, tú mi sílẹ̀ ibi tí a bá dé ìrìn àjò ayé mi mọ́. Ẹ pe orúkọ Jésù. Ibi tí a bá dé mi mọ́, Olúwa, tú mi sílẹ̀. Ibi tí a bá dé mi mọ́, Olúwa, tú mi sílẹ̀ o. Ọlọ́run, gbàdúrà mi tó wà sẹ́. Olúwa, tú mi sílẹ̀. Ibi tí a bá dé ayé mi mọ́, Olúwa, tú mi sílẹ̀. Orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Ask the Lord to deliver you when you have been caged. In that area that your life have been caged. In that area your life have been tied down. In any area life that your life been bound. Lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ohun tí mo rí ló fi ń gbàdúrà yẹn. Ẹni tán bá dé mọ́nú kòkò tán tó rí ìkòkò mọ́lẹ̀. Ó wá kù bí yóò ṣe jáde. Ó wá kù bí yóò ṣe fọ́. Mo ní kó gbàdúrà kó Olúwa kó tú ọ sílẹ̀ mi tá a dé ọ mọ́. Ẹni tá a bá dé sínú kòkò tán tún rí ìkòkò mọ́lẹ̀. Wọ́n bá tiẹ̀ gbé kòkò síbi tán tó lè wà o. Kò bá tiẹ̀ dá. Kò bá dá. Pé àbóyá ìjọ kan ẹnìkan á rìn gba abẹ kọjá, yóò yí mọ́lẹ̀. Ló bá bọ́. Ìgbọ́n ìkòkò tá a tún gbé sínú kòtò, tá a dé lórí, tá a tún gbé sínú kòtò. The Lord should break the pot of enemy. Bẹ́ẹ̀ ni, k'Olúwa kó tú ọ sílẹ̀ ibi tá a bá dé ọ mọ́. Òun láyé rẹ ò fi gbéra sọ. Òun ìrìn àjò rẹ ò fi gbéra sọ. That's why that thing is not manifesting in your life. Ó wá kú bó o ṣe fẹ́ bọ́ o. Ṣùgbọ́n agbára ẹ o, agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ẹ o, agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Àgbàlagbára lọ́lọ́run mi o, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Alágbára lọ́lọ́run mi o, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Alágbára lọ́lọ́run wa o, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Ọba tó lajú àfọ́jú, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Ọba tó jí òkú dìde òṣẹ́ o, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Ọba tó mú arọ rìn, óyá óyá, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Lágbára rẹ lórí ayé wa ṣẹ́ o, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Alágbára lọ́lọ́run mi o, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Lórí ayé rẹ o, bàbá mímọ́ o, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Ẹnìkan, àwọn tó ti gbìmọ̀ kankan fáyẹ lẹ́nu iṣẹ́, k'Olúwa kó lé wọn jìnnà. I'm talking to somebody now. Those that is ganging against your life, pé kán fáyẹ ọ̀gá yẹn gan tó ní pé kán fáyẹ yẹn, Tó ti ń pinnu, tó ti kóra àwọn èèyàn jọ pé kí wọ́n fẹ́ lé ẹ lẹ́nu iṣẹ́, pé kán lé ọ lẹ́nu iṣẹ́, k'Olúwa kó tì mọ́lé. Ẹ̀yin méjì mò ń bá wí lórí ọ̀rọ̀ yìí o. Ẹnìkan wà medical line, ẹnìkan sì ṣe iṣẹ́ general thing. Gbogbo ẹni tó ń pinnu pé kán fire ẹ lẹ́nu iṣẹ́, pé àwọn fẹ́ lé ẹ, they want to send you away from your job. Lórúkọ Jésù, k'Olúwa kó tì wọ́n, k'Olúwa kó tì wọ́n mọ́lé. K'Olúwa kó tì àwọn gan mọ́ ilé wọn. Mi ní ká lé wọn o, ṣùgbọ́n k'Olúwa kó tì àwọn mọ́lé, kó tì wọ́n mọ́lé, ilé wọn gan tì mọ́. Ká má ṣe ráyè. Ẹni tó sọ pé òun fẹ́ bá ẹ gbà níṣẹ́, àwọn fẹ́, àwọn máa ń pé ṣó pé ẹsẹ̀ yárò ni pé wàá kúrò níbí. K'Olúwa kó tì wọ́n mọ́lé, ojú ò ní tì ọ́, ọkọ rẹ ò ní sọṣẹ́ nù. O ò bá ṣàmì dáadáa. Mo ní ọkọ rẹ kò ní sọṣẹ́ rẹ̀ nù. Òun ò kúkú ń gbàdúrà, kò ní sọṣẹ́ nù. O bá ṣàmì dáadáa, ẹnìkan mò ń bá wí. Ọkọ rẹ ò ní sọṣẹ́ nù. Ọkọ rẹ kò ní sọ iṣẹ́ nù. Gbogbo àwọn tó bá ń gbìmọ̀ láti gbaṣẹ́, they want to send you away from your job. Anyone tó fẹ́ dìde ogun sí ẹ lẹ́nu iṣẹ́, ọfà tó fẹ́ tó ọ̀tá tó fẹ́ tafà sí iṣẹ́ rẹ, pé ẹ filẹ̀ kí iṣẹ́ yẹn bá dàrú, wọn náà mọ̀, á mọ̀ wọ̀n ẹ́. Lórúkọ Jésù, k'Olúwa kó dójú tì wọ́n. Iṣẹ́ rẹ ò ní bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Say that amen very well. Iṣẹ́ rẹ ò ní bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Your job will stand. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan sọ fún Ọlọ́run, Olúwa, ẹ̀yìn mi èyí súre sí, jẹ́ ẹ̀rọ ọmọ gbé pọ̀n láyé. Mo sì máa padà síbẹ̀ yẹn o. I'm still going back there. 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 I'm talking to somebody, like a fight, bí ìjà. Ó gbé ọmọ kékeré dání, ó gbé ọmọ kékeré dání, ẹni yìí ó gbé ọmọ kékeré dání, ṣùgbọ́n àwọn kọ́ lọ mọ̀. Ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ láàárín wa àtọ ẹni tó ní ọmọ yẹn. Bí ẹni pé ó gbé ọmọ pọ̀n, bí ẹni pé ó gbé ọmọ pọ̀n ńjọ́ yẹn, ọmọ yẹn wọ́n kọ́ ló ní. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ láàárín wa àti ọmọ màmá ọmọ yẹn. Ẹ o, ohun tí màmá ọmọ yẹn wá sọ fún ìwọ ló ń jà ọ́ lógun dè níyì. Pé mo ń bẹ́ nìkan wí o. Ohun tí màmá ọmọ yẹn sọ fún ìwọ, màmá yẹn bí ẹbí náà ló jẹ́ sí ọ. Ohun tó sọ fún ẹ dè ní ló ń ṣẹlẹ̀ nínú ayé ẹ. I hope that my sister is there. If she is there, let me interpret it for you. So if I know that you are still there, just type you are there. Ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ lónìí, ohun tí arábìnrin yẹn sọ sí ọ. Ṣùgbọ́n níjọ́ tọ́rọ̀ ṣẹlẹ̀, ó gbé ọmọ yẹn pọ̀n ní. Nǹkan ṣàṣẹlẹ̀ láàárín àti màmá ọmọ yẹn sí ọmọ yẹn tó fi sọ̀rọ̀ jáde. Now what I'm saying is that there's someone here, there's a things between you and a woman. There's a baby that you carried, and there's a fight or there's a altercation between you and the mother of the baby. Also she declared a negative things to your life, and that's what is affecting your life to this present. Mo fẹ́ kó wá gbàdúrà pé ẹ̀yìn mi o yóò rí ọmọ gbé pọ̀n láyé. Ẹ̀yìn mi yóò rí ọmọ gbé pọ̀n láyé. Ẹni tí mo tún ń sọ yìí, kò yẹ kó wá pé wọn náà ò tí ì rí nǹkan rí, ṣùgbọ́n ó sọnù, nǹkan náà sọnù mọ́ ọ lọ́wọ́. Lórúkọ Jésù, Ibi tó ti ń tiraka, ó sọnù, ó tún sọnù. Ṣùgbọ́n dòní ó ṣì ń wá. Ẹ porúkọ Jésù. Ẹ̀yìn mi yìí yóò gbọ́ ọmọ pọ̀n láyé. Ẹ kó porúkọ Jésù dáadáa. Every negative voice over me. Gbogbo ọ̀rọ̀ òdì lórí ayé mi. Olúwa bá ń bàjẹ́. Orúkọ Jésù. Orúkọ Jésù sẹ́. Olúwa bọ̀rọ̀ òdì jẹ́ lórí ayé mi. Àgbà mi ọ̀tá ò kò ṣe dọ́kọ̀tà fà fọwọ́ kàn ọ́. The enemy don't need to touch you. What they need is just a word. Because for word, there's no distance in words. Ẹ̀yin kò sí, ẹ̀yin kò there's no distance. Wọ́n lè sọ̀rọ̀, èèyàn lè sọ̀rọ̀ láti Nàìjíríà kó mú ẹni tó wà l'Amẹ́ríkà bí tó jókòó sí. Ọ̀rọ̀ ni. Tọ́lọ́run náà bá fẹ́ bọ́, tọ́lọ́run bá fẹ́ ṣìyanu ayé, ọ̀rọ̀ náà ni ó ràn jáde sí ọ. Ọ̀rọ̀ sì lágbára. Ó máa ń lé ayé ẹni kiri. Eléyìí tó sọ sí ara ẹ̀ gan yóò lé ọmú. Bẹ́ẹ̀ ni, eléyìí tí wọ́n gan sọ sí ayé ara rẹ̀ yóò mọ ọwọ́ kiri. Ẹ porúkọ Jésù sẹ́. Ọlọ́run bàá jẹ́ mìílà ìlà àkà pure ṣáìdà ìdédé bàkà pure sá. Ọlọ́run torí tó rán mi lélẹ́yìí, ó ní kí àwọn èèyàn kó gba ìtúsílẹ̀. Lord, you told me go and set them free. Ẹni lọ́wọ́ ìgbèkùn yìí, from this bondage, lọ́wọ́ ìjà èèyàn yìí, lọ́wọ́ ohun yìí, ó yá, receive your total freedom. Let God set your life free. Let God deliver you. Let God set you free. Let God deliver your life. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I pray that Lord Jehovah God bless you. I pray that Lord Jehovah God bless you. K'Olúwa kó gbé ọwọ́ lé ẹ̀yìn rẹ. Ẹ̀yìn ẹ kó gba ọmọ. Lórúkọ Jésù, kó gbé ọmọ jó. Lórúkọ Jésù, ohun tí ń jà ológun kó parẹ́. Every voice that is not of God, every voice that is not of Jehovah God, every negative voice over your life, every negative voice that is working in your life today, let God remove it. Gbogbo ohun tí ń bá ọ fínra, gbogbo ohun tí ń bá ọ jàkadì, gbogbo ohun tí ń bá ọ dúró, gbogbo ohun tí ń lére sọnù, gbogbo ohun tí ń lé ohun rere dànù nú ayé rẹ, ohun náà kó dákẹ́ jẹ́. Olúwa, lórúkọ Jésù, àwọn èèyàn ti dé fún iṣẹ́ ìtúsílẹ̀. Ìwọ ló kúkú níṣẹ́. Bẹ́ẹ̀ kó tú ẹni wọn, bẹ́ẹ̀ kó tú wọn sílẹ̀. Let God set you free. And lia aya usa miunda kepiro sotolia. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká padà sí alákọ̀ọ́ ilé tí mo sọ yẹn. Olúwa fọ́ ibikíbi tá a bá dirí ayé mi mọ́ ní ìgbà kejì, ìgbà mẹ́ta ni. Pray that Lord should set you free. Olúwa lọ wú jáde. Olúwa lọ wú jáde kó fọ́ ibi tá a bá dé mi mọ́, ibi tá a bá dé rí ayé mi mọ́, ibi tá a bá dé mi mọ́, ibi tí wọ́n bá tọ̀ tá a bá dẹ́rù mi mọ́, kò lè jù bẹ́ẹ̀ lọ. You can't be, that person cannot go beyond that place. Let God set your life free. Olúwa fọ́ lónìí ibikíbi tá a bá dé ìrìn àjò ayé mi mọ́. Ẹ pọ orúkọ Jésù. Olúwa fọ́ lónìí ibikíbi tá a bá dé mi mọ́. Olúwa lọ jẹ́ kí agbára Ọlọ́run kó rìn kọjá níbẹ̀. Ibi tá a bá ohun tá a bá rì mọ́lẹ̀, ibi tá a bá dé mi mọ́, ibi tá a bá dé ayé mi mọ́, tá a bá dé ìrìn àjò ayé mi mọ́, gbogbo ohun tó dé mi mọ́, gbogbo agbára tó dé mi mọ́ kó bàjẹ́. Gbogbo agbára tó dé iṣẹ́ rẹ mọ́, tó dé sójú kan tí òjò gbòòrò. Every negative voice over your life, every voice working contrarily, every voice robbing you of blessing, every voice robbing you of glory, Olúwa fọ́ lónìí. Olúwa tú iṣẹ́ mi sílẹ̀. Olúwa tú ayé mi sílẹ̀. Olúwa tú ìrìn àjò mi sílẹ̀. Óyá, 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 óyá. Ai matai paori saida wali mbandombi orosoriabo medombere doko pirosa. Óyá, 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 óyá. Yeye ya bakateya mashondo bakatelia. Ẹ porúkọ Jésù mi tẹ́ wá. Ó yá, tú mi sílẹ̀. Ó yá, tú mi sílẹ̀. Ó yá, tú mi sílẹ̀. Ó yá, tú ayé mi sílẹ̀. Ó yá, tú ìrìn àjò mi sílẹ̀. Ibikíbi tá a bá dé mi mọ́, ibi tá a bá dé ayé mi mọ́, ibi tá a bá dé ògo mi mọ́, ibi tá a bá dé àṣeyọrí mi mọ́. In any area that you have been bound, in any area that you have been tied down, in the name of Jesus, Lift your voice to God. It's time for my freedom. It's time for my liberty. It's time for me to possess my possession. It's time for my moving forward. It's time for my going higher. It's time for me to be blessed in life. In the name of Jesus. Lift your voice and pray that Lord God of heaven to release you. In the name of Jesus. That Lord God of heaven to release you in any area that you are bound. Thank you, my righteous God. In Jesus' name, we pray. Ní ìgbà kẹta. Ọ̀pọ̀lọpọ̀ ò tí ẹ̀ mọ̀ pọ́n dé òun mọ́bì kankan. Some people don't know that they have been tied down, they have been bound. Àní nínú ìkòkò tá a dé ayé mi mọ́. Olúwa, Olúwa fọ́ lónìí. Break it, O God. Iṣẹ́kíṣẹ́ kó bàjẹ́ lórí ọ̀rọ̀ mi. Àwọn èèyàn ń ṣiṣẹ́ o, ìwọ ló mọ̀, ìwọ ló ṣe. Hallelujah. People are conjoining things together. People are putting things together. Gbà mí kò ń yé mi bọ́n ṣe ń mọ̀ ọ́n. Things to put ṣe ń tọ́ ní kọ́ lọ mú tó fárun ẹ̀ lọ ni. Ta ló wọ̀ kán kí ló fẹ́ fi irun ṣe? Ẹni tó gé kẹ́nà rẹ̀ lọ. Ẹni tó mú aṣọ rẹ̀ lọ. Mo sọ fún mi ní arábìnrin kan lójúwájú mi ló ṣe sọ. Ó sọ fún mi, kò yẹ pé kíní. It's not a lie, it's not a story. She's one telling me in front of me like this. Ó ní ẹnìkan mú nǹkan lọ. Ó lọ mú nǹkan wọn lọ. Òun náà mú nǹkan tiẹ̀. Òun náà lọ jọ wọ́n ṣe nǹkan kan. Obìnrin yẹn kú dànù. Ah, arákùnrin kan ló nà a guy, ẹni arákùnrin yẹn ó na woman yẹn. Ó fọ ẹnu kò ná. Wọ́n jọ ní altercation ni, wọ́n jọ ń jà ní altercation, wọ́n jọ ń jà, wọ́n jọ ń sọ̀rọ̀ sí ara wọn. And arábìnrin sọ fún wa, sọ fún yẹn pé Ọlọ́run orí yọ bọ̀ yẹn, ó ní orí yọ, ó ní ká ní pé ọwọ́ ẹ̀ kàn mí ni. Ibi iwájú rẹ̀ mo jókòó sí, mo wò báyìí. Ó ní ká ní ọwọ́ ẹ̀ bọ̀ yẹn, ọwọ́ bọ̀ yẹn kàn mí, ọwọ́ yẹn kò ní ṣe nǹkan kan mọ́ láyé ẹ̀. Ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ ti wọnú ogun. And maybe if that thing should happen, maybe the one that you know they are exchanging word to each other every day. Ọ̀pọ̀lọpọ̀ ká ní bọ̀ yẹn nà ń jọ yẹn náà ni tí arábìnrin yẹn lọ délé tó lọ ṣe nǹkan yìí, òkú mọ́bi tó gún ti wá akẹ́ni kan ń ṣe òun ni, pé ọwọ́ rẹ̀ ń wú ni, pé ọwọ́ rẹ̀ ń yíre dànù ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣẹlẹ̀. Ẹnìkan àmọ́ gbàdúrà fún aṣọ tó aṣọ ẹ, aṣọ tó gbà wọ̀. Ẹnìkan mò ń bẹ wí báyìí o, aṣọ tó yá wọ̀, ó yá aṣọ wọ̀, aṣọ tó yá wọ̀ tó tí nǹkan mìíràn wọlé sí ẹ lára, kọlọ́run kó ba iṣẹ́ ẹ jẹ́ lára ẹ. Mò ń bẹ wí o, arábìnrin, mò ń bẹ rí aṣọ tó yá, ó lọ yá aṣọ yẹn, ó wá wọ̀ ọ́. You borrow that cloth and you put it on. Nǹkan mìíràn wọ nǹkan mìíràn bẹ́ẹ̀ pé wọ́n kẹ́ nǹkan sí ọ lára ni, bẹ́ẹ̀ pé wọ́n kẹ́ ní ẹni iṣẹ́ yìí, bẹ́ẹ̀ pé a fi yí nǹkan dànù ní iṣẹ́ yìí tẹ́ni ṣe, aṣọ yẹn wọ́n fi yí nǹkan dànù ní pé ẹ bá ẹ ṣáà lọ, tẹ bá rí ẹni gbé fún, tẹ bá rí ẹni tó bá lè wò, tó bá rí ẹni tó lè gbé fún, tó sì gbé tí wọ́n gbà tó gbà wọ̀, ó gbà wọ̀, ó gbà á, ṣùgbọ́n ó gba aṣọ yẹn padà, ó dá padà, ṣùgbọ́n ẹni tó kó aṣọ yẹn fún yẹn kò wọ aṣọ yẹn mọ́ o. Nǹkan ń jó lórí iná káì masaida ola power ṣáìdà. Gbogbo iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Mo ní àwọn èèyàn ń ṣe nǹkan. Mo ní arábìnrin yẹn sọ pé tó bá ẹ pé bọ̀ yẹn nà ó, ẹ pé bọ̀ yẹn nà ó, yóò mọ̀ pé nǹkan that very boy should have raised his hand upon that woman, that very boy will know. Bí tó bẹ́ẹ̀ bó ṣe mẹ́nu bọ̀rọ̀ nú pé ẹnìkan kó pátá kan, wọ́n ti kó pátá tipẹ́tipẹ́ o. It's not today that they are stealing pint now. That ọ̀rọ̀ tí mò ń sọ yìí o is over 25 years. It's over 25, yeah, it's over 25 years. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, over, even more than that, over 25 years. So pátá wọ́n ń gbé pátá yẹ, wọ́n ń ṣe ìsìn, wọ́n ṣe lọ renew ẹ̀ ní, it's a new brand lélẹ́yìí, wọ́n lọ brand ẹ̀ wá ní.
Hallelujah. Pé wọ́n stealing pint is not a new. So over many years they have been stealing. Olómú pátá lọ ni. Olùsọ ẹ tẹ mọ ẹ tó mú kò múlẹ̀. Òun náà bá jáde, wọ́n bá mẹ́lẹ́dẹ̀, wọ́n ṣàṣe nǹkan ṣá o. Ó ní ó kú dànù ni. Olókú. Wọ́n sọ pé kò sí nǹkan. Ó ní ó kú dànù ni. Ó kú dànù lórí yọ bọ́ọ̀ ó bá nà á mọ ẹni tó ń jẹ. Ẹ porúkọ Jésù. Ibi tá a bá dé mi mọ́, Olúwa tú mi sílẹ̀. Ask the Lord to release you. Olúwa tú ìrìn àjò ayé mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Kòkò náà jò fọ́. Ìwọ tá a pààrọ̀ aṣọ, tó gbé aṣọ láṣọ wọ yẹn, tí nǹkan wọlé sí ẹ, kó Olúwa tú ọ sílẹ̀ yányányá. Olúwa kí ìkòkò kò fọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kó rìn lọ bẹ̀ káàkiri, kó rìn lọ bẹ̀, kó bá ń wú jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ, ẹ lọ, ẹ jẹ́ kí nǹkan rìn lọ bẹ̀, kó bá ń wú jáde, kó fọ́. Ẹ porúkọ Jésù. Ai, ibi tá a bá dé mi mọ́, Olúwa tú mi. That God release your life in any areas of life that you have been bound, in any areas of life that you have tied down. Porúkọ ẹ tú mi sílẹ̀, bàbá. Ó yá, release my life. Ẹ tú ìrìn àjò mi sílẹ̀. Ẹ tú iṣẹ́ ọwọ́ mi sílẹ̀. Kó gbèrú, kó ga láyé. Ẹ porúkọ Jésù. Ẹ tú mi sílẹ̀. Let God of heaven release you. In Jesus' name we pray. Mo rò pé ó ti pé mẹ́ta, àbí? Ọlọ́run tó pọ̀ nípa tagbára, ìwọ ló fẹ́ tú àwọn èèyàn sílẹ̀ o. Ìwọ ló lágbára yìí. You are the one that have this power. Ìwọ lọ́wọ́ agbára ń wà lọ́wọ́ rẹ. Ìwọ ló níṣẹ́. Lord, we ask in the name of Jesus for total liberty and freedom. Gbogbo iṣẹ́kíṣẹ́, gbogbo iṣẹ́kíṣẹ́ tá a fi di ayé ẹni mọ́lẹ̀. Every power, gbogbo iṣẹ́kíṣẹ́ tí ayé ṣe lórí ọ̀rọ̀ rẹ, tó ń di ọ, tó ń di ọ mọ́lẹ̀, tó ń di ọ mọ́lẹ̀, tó ń di ọ mọ́lẹ̀, tó ń di ọ mọ́lẹ̀. Iṣẹ́ náà kó bàjẹ́. Iṣẹ́ náà kó bàjẹ́. Iṣẹ́ náà kó bàjẹ́. Ohun tá a fi gbògo nù lọ́wọ́ rẹ, k'Olúwa kó bàjẹ́. Whatever the enemy have used to rob you of the glory. Ohun tá a fi gba ògo sọnù lọ́wọ́ ẹ, oúnjẹ la fi gba, tá a fi gba Ísọ̀, tá a fi gba ògo sọnù lọ́wọ́ Ísọ̀. Wọ́n fo oúnjẹ gbà á. Ohunkóhun tí a fi gbògo sọnù lọ́wọ́ rẹ, kò bá jẹ́ aṣọ ni, kò bá jẹ́ ọ̀rẹ́ ni, kò bá jẹ́ oúnjẹ ni, kò bá jẹ́ ìbálòpọ̀ ni, ohunkóhun tó bá lè jẹ́ èyí tá a fi gbògo sọnù, ohunkóhun tó bá lè jẹ́, in any areas of life, in anything that enemy have done to rob you of the blessing, ohun tí a fi gba ògo sọnù, ohun tí a fi jí ògo gbé, ohun tí a fi gba ògo lọ lára rẹ nínú ìrìn àjò rẹ lónìí, lẹ́nu iṣẹ́, lẹ́nu ẹ̀kọ́, ní orúkọ Jésù lónìí, ó yá kó bàjẹ́. Ai mọ̀tàrí àbàká wáyà àbàkú fàwọ́ sàdá. Ìwọ òkúkú lójú, àwọn tó lójú tó lè rí ọ, ìwọ òkú mẹ́ni tó jẹ́, àwọn tó lè wò ọ́, tó lè wò ọ́ pé, ah, arábìnrin ẹ̀wù, nǹkan ń bẹ lára rẹ̀. Arábìnrin, nǹkan ń bẹ, nǹkan ń bẹ. Ìwọ òkúkú mọ nǹkan kan. Àwọn kan bá ti rí ẹ, wọ́n ti mọ̀ nǹkan tó kárì. They know what you up to. They know. Wọ́n ti mọ̀. Ìwọ mọ nǹkan kan. Gbàmí wo tún gbórí rù wọ́n lára, ti fọwọ́ pa ọ́ lórí gbà. Ai màtàrí àbàkà fàwọ́ sàtáyàbò. Ohunkóhun tí ọ̀tá lò ní láti fi gba ògo sọnù ní orúkọ Jésù, ohunkóhun tó bá lè jẹ́, mo ní oúnjẹ ni tàbí ìbálòpọ̀ ni, ohunkóhun ni, aṣọ ni, ọ̀rọ̀ ni, ayayaya lètẹ́lì ìdíyẹ mẹ̀sọ́ndẹ̀lẹ̀bàkà mẹ̀zúpẹ̀rùsí vàúkàtìdàbọ̀ mẹ̀númbẹ̀rẹ̀dọ́kàpìrùsáìdà. Mo pa ní àṣẹ lónìí ní tèrè adé kẹfẹ́rùsà, ohunkóhun tí ọ̀tá bá lò lórí ọ̀rọ̀ rẹ láti gba ògo lọ, láti gba ògo sọnù, láti gba ògo sọnù, láti jí ògo gbé ní orúkọ Jésù nínú ayé rẹ lónìí, ó yá kó bàjẹ́. Let it be destroyed. Ó yá, ògo rẹ kó padà, ògo àtẹwà rẹ kó padà, ayé rẹ kó láyọ̀. Let the beauty of God rest upon you.
Go and prosper. Go and do great. Go and do well. O ò ní kú. Ah, ṣàmì dáadáa. Mo ní o ò ní kú. Gbogbo ẹni tó ń fi kú lọ kó torí gbé. Ẹni tí ń pe orí rẹ ayé abagabagaba lò sọ́ńdọ̀ lọ́bọ̀kọ́pẹ́rìà. Ẹni tí ń pe ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Anyone that is calling your life, oh, wẹ́nbà for death, o ò ní kú. Mo ní o ò ní kú. Ọmọ rẹ ò ní kú. Aya rẹ ò ní kú. Ọkọ rẹ ò ní kú. Ikú àìtọ́jọ́ kó jìnnà. Let death far away from your door. Let death far away from your life. You will not die. You will live. You will testify to God's goodness, to God's mercy, to God's greatness. It shall be well with you in the name of Jesus. You will get there. You will get it. You will receive it in the name of Jesus. The Lord will double your blessing in the name of Jesus. Ayabagaba. Alààyè ló fi wọ orílẹ̀-èdè yẹn. Ò ní fòkú jáde. Mo ní alààyè ló jẹ́ tó fi wọ orílẹ̀-èdè yẹn. Wọ́n ní gbé ọ jáde. Líbà ó sàdáyà lèdèlì àdéǹdèrè èkété. Màá ń pẹ̀rọ sàkí kàbàkàtẹ́ lèdèlì bòkó pèròsáyà. Mìíràn bèrè kòtò pèròsídìà. Mìkó fi kòtò bòkòtòríà. Wèlí kẹfọ́rọ̀ kàtáyà. Wàyí kàpé kòtò bòkòtì. Mìíràn bí kòtò pèrò kàtà. Mẹ̀síkìtì lè yẹn wọ́n lè bàkàtẹ́lì bẹ̀sọ́ríà. Wèlí kàtàkàtàlíà ó. Àyà bàkàtẹ́lìà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ mo fẹ́ kó gbàdúrà. Listen very well. Listen very well. Kò sẹ́ni tí ò ní kú. Everyone will die. But ikú àìtọ́jọ́ ni kò dáa. Ikú àìtọ́jọ́ ni kò dáa. Death is for everyone. It's everyone. But untimely death is not the one that is good. Ohun tí mò ń sọ yìí, mo bá ṣe ń gbàdúrà yìí, mo ṣe fẹ́ kó o ṣe. Ẹni tí mo sì ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ kó ó lè fọ́ ní o, and it can sound somehow. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Mo sọ pé tọ́lọ́run bá ní kó o ṣe nǹkan míì, just act of faith. Tó o ṣe, tó o ṣe, I don't care. Tó bá sọ pé Olúwa ní kó lọ ṣe nǹkan kan, tó bá lò ṣe, tó bá ní, "Ah, mo gbàgbọ́ ju bẹ́ẹ̀ lọ," it's okay. I believe you, God with you. So far tó bá ti jẹ́jẹ́, tó bá ti dẹ́jà, tó bá ti dá ẹ̀já. I believe, Pastor, I believe that God can move in another way. I agree with you. I go with your faith. Ẹ gbàdúrà fún mi. Bá ní gbómi gbómi wá kẹ́ gbàdúrà, kẹ́ gbàdúrà sómi. Tó ní ẹ gbọ́ lé mi lórí. Ṣé ń gbọ́ lé lórí ni? Màá gbọ́ lé lórí. Àfi tó ló wá bá sọ pé, ah, omi ní kó gbàdúrà sí fún un. Ṣùgbọ́n we talk about things of faith, we have different background and we have the level of our faith. So I don't disagree. Yes, I don't. Except Ọlọ́run bá sọ fún pé ṣe nǹkan báyìí. Ah, bá ní kó ṣe, màá máa dúró, màá máa wẹ̀ náà ni. Ah, hallelujah. Mo fẹ́ kó o mú iyẹ̀pẹ̀ gbọ́ ni mo sọ. Ibi tó orílẹ̀-èdè tó wà yẹn, kò sẹ́ni tí ò ní kú o. Mo fẹ́ kó o mú wá. Tí n bá gbàdúrà sí Sátọ̀dé yìí, ah, báwo mo ṣe lè ṣe lè bàbá? Àdúrà rẹ̀ tí ò bá tiẹ̀ mú wá tí wàá gbàdúrà. Except sọ fún Ọlọ́run pé, Ọlọ́run, ilẹ̀ orílẹ̀-èdè yóò gbúdọ̀ gbé mi mì láì tọ́jọ́. Ilẹ̀ orílẹ̀-èdè yìí kò gbúdọ̀ gbé mi mì láì tọ́jọ́. Mo ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ni wọ́n fẹ́ fi ọ́ ránṣẹ́ padà sílé ni. Sọ fún Jésù pé ìwọ ilẹ̀ orílẹ̀-èdè yìí o, kò sẹ́ni tí ilẹ̀ ò ní jẹ, á jẹ èèyàn náà ni. Ṣùgbọ́n sọ fún pé kò gbúdọ̀ gbé ọ mì láì tọ́jọ́. Kó bá ilẹ̀ sọ̀rọ̀, Ọlọ́run yóò sì gbà ọ́. Pé ìwọ ilẹ̀ orílẹ̀-èdè yìí kò gbúdọ̀ gbé mi mì láì tọ́jọ́. Pé kò gbúdọ̀ gbé ọ mì, iyẹ̀pẹ̀ kò gbúdọ̀ gbé ọ mì. Ìdí tán fi tí mo fi ní kó gbàdúrà torí àrán sí tán rán ọ sí ni. Ẹ òkú wọn náà wá dá padà kó yí dànù. Kó kọ gbàdúrà bẹ́ẹ̀ yẹn. Ìwọ ilẹ̀ orílẹ̀-èdè yìí ò gbúdọ̀ gbé mi mì láì tọ́jọ́ o.
Gbogbo bá ìwọ ilẹ̀ yìí sọ̀rọ̀, orílẹ̀-èdè tí mo wà yìí, o ò gbúdọ̀ gbé mi mì láì tọ́jọ́. Lórúkọ Jésù, gbogbo iṣẹ́ yìí fún ọjọ́ 7, lọ́jọ́ 7 yìí tí ọ̀tá ń dúró pé ẹ fílẹ̀, iṣẹ́ yìí ó dún láìpẹ́, à gbọ́. Ní ìgbìmọ̀ ọ̀tá. Oh, my sister, I just say pray, get the sand and pray and ask the Lord that, Lord, that this land will not swallow me. Untimely death over my life, the Lord should destroy it. If you are still listening to me, untimely death, that this land will not swallow me. Ìwọ ilẹ̀ yẹ̀pẹ̀, this sound of this land, kò sẹ́ni tí wọ́n ní wọ́n ti ẹni bá ti lọ, wọ́n á dá yẹ̀pẹ̀ sí ni. Wọ́n á sọ kò gbúdọ̀ gbé ọ mì. Ohun tó ń rán sí ẹ kó wá padà sí àwọn tó rán, àwọn tó ń dúpẹ́ àyè má wọlé iṣẹ́ yẹn á dún láìpẹ́, ẹ̀ kúkú ẹ gbọ́. The Lord will destroy their work in their life, in your life. Ẹ mo wá pa ní àṣẹ lónìí. Ìwọ Jésù tí ilẹ̀ ò gbé mì, ilẹ̀ gbé ó jùlẹ̀, ó jùlẹ̀, ó ní ìwọ ikú, ìwọ isà òkú, oró rẹ dà? Ilẹ̀ gbé ó jùlẹ̀. Lórúkọ Jésù, agbára tó gbé Jésù wọ̀ tí ilẹ̀ ò fi gbé mì, agbára tó gbé Jésù wọ̀, that power that rests upon Jesus Christ that ground cannot swallow him, èyí tí ilẹ̀ ò lè gbé mì, lórúkọ Jésù lónìí, agbára náà kó bà lé ọ. Ayàdà yéèdì àkàtà lùdó tagabò, agbára náà kó bà lé ọ, iṣẹ́ òkú kó bàjẹ́ lóru ìkó orí ìrànlọ́wọ́ Ọlọ́run, àránsí lójú oorun kó bàjẹ́, bẹ́ẹ̀ ni ó sì rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Wọ́n tó pa ní orí bí tí wọ́n bí mi sí mo wà yìí, gbàdúrà yẹn náà ó lè gbà nígbà lórílẹ̀‐èdè àwọn táwa ń kọ́ńtírì àwa ń kọ́ o. Gbàdúrà, kò gbúdọ̀ gbé ọmọ ní pé gbọ́ o, lórúkọ Jésù, kò gbúdọ̀ gbé mi láì tọ́jọ́ o. And má dẹ̀ máa gbàdúrà sí. I think maybe the next prayer, whether I do in Yoruba section or I do in the English section. I only do in Yoruba. I want to Yoruba ni mo ń bá sọ̀rọ̀, so I will try to do it in Yoruba section. Make you know if I want to pray, bá rántí, maybe Saturday or any next time we are praying. Oh, ṣáà lè máa di ẹ̀pẹ́ kiri. Di ẹ̀pẹ́ kiri, di ẹ̀pẹ́ kiri. No, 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 no. The Lord will bless you. Ó yẹ bèrè oúnjẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask the Lord to bless you. Sọ fún Ọlọ́run kó bọ̀ pàdé. Ask the Lord to touch you. Ask the Lord to do it for you. You are here for something. I believed God for that. You are here to receive. You want, no matter what I've already, gbogbo tá a ti gbà ládùúrà, ti tiẹ̀ ló fẹ́ kó jẹ́ tiẹ̀ o. Wọn bá máa bu yẹ̀pẹ̀ orílẹ̀-èdè, bá máa bu ìwé ló kàn mí o, ohun tó jẹ́ tiẹ̀ ní tiẹ̀. Ìwé ìgbélú ni bàbá, yẹ̀pẹ̀ kọ́ o. Ohun tó jẹ́ tiẹ̀ ni kó sọ. Ọmọ ń tèmi o, ọkọ kọ́, ọmọ ní. I don't know which one is yours, but tell the Lord what you need. Ask the Lord to do it for you. That very thing that you need. You know it. Lord, answer us in a miraculous way. Visit our life and let your name alone be glorified. In Jesus' name we pray. Let God do it for you. Go in God's blessing. Go in God's grace. In Jesus' name we pray. Amen. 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 Lágbára Ọlọ́run, I told us now that there's a prayer coming up by God's grace that I say if I just have it go ahead, we'll start. But I told us that it's going to, those in America, it's going to be here. It's going to be like a midnight and day, midnight day. And also, I'm having an urge to pray with us. Doing like I don't know what that day will be, maybe around 12 or so. I just you know I was so I can come. No, I'm not saying today, but I just get ready, like during the in the morning like that. But I will just come and pray with you. I just I wrote it the tomorrow just to do it. I'm trying to push it aside. Hallelujah. Just to come in like around 12 my time and try just show up on that day and I will pray with you. Ohun tọ́lọ́run wá fẹ́ ṣe.
A sì ṣe. And the Lord Jehovah God will do it for us in Jesus' name. And also, you can be a blessing to the work of God. We need your support. Hallelujah. To be a blessing to the things of God by going, those in America and those in all over. We need your help. And also, by God's grace, I will say, I'm coming, I'm coming, I'm coming. Just by God's grace, I will let us know. At least I will give us a month if I'm coming, so you're able to get yourself ready. If I'm coming to London this year and also I'm coming to Nigeria, I will let us know by God's grace. I still have that in plan because nǹkan tó yẹ after long bá ló tí o ní jókòó nìkan ló kù. Hallelujah. The Lord will help us in Jesus name. So just put in mind, the Lord will bless you and the Lord will increase you. Lórúkọ Jésù, ẹ̀ ní wá lásán. Lẹ́nu iṣẹ́ yín lónìí, kẹ́ ẹ pàdé rí. Olórí kó tọ̀ yín wá. Ọjà yín kó ní ìbùkún. Ìwọ tó ń tajà yín, kó ló wá bá ọ tajà yẹn. Òkúta kó kù lórí ọjà rẹ̀. Òkúta kó kù lórí ọjà rẹ̀. Olóore kó pàdé rẹ̀, kó o máa ṣe o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. So you can join on our Facebook, YouTube, and please turn your notification on. Even though if you're on the phone, use notification. Subscribe to the channel there, YouTube. And I know some people say, "Oh, I'm not on Facebook." You can subscribe to the YouTube channel. You can type Festus Akindele, and also you can go on Facebook, or you can download the Akoko Ayomi app. You can listen through app. So if you those are, I know sometimes people say, "I'm not on Facebook," but you can use the Akoko Ayomi app. Download the Showers of Blessings, Showers of Blessings. Download it. Akoko Ayomi app, and you can download it also on your phone. But anytime I'm on Yoruba live doing Yoruba section, also you can listen to Akoko Ayomi Radio. So that's now it's live. So I believe those that are listening to it now on that channel is live. You are not listening to the past prayer. The Lord Jehovah God will help us in Jesus. So go in God's blessing. Kọ́lọ́n kó fún un lódò kojú rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. I cover that water in the blood of Jesus Christ. Let that water receive life in Jesus' name. God bless you. Bye bye.
Àyìnyọ́ ọba mímọ́, àyìnyọ́ olóore wa, àyìnyọ́ olùgbàlà, ìwọ ló ṣàgbára wa, Olúwa. Àyìnyọ́ olóore wa, ọlọ́rẹ̀ wa. Àyìnyọ́
Pray for me.